Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, pé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán lásìkò tẹ́ bá fi ń gbọ́ wa o. Wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò máa nídìí láṣẹ Èdùà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ìròyìn rèé, ìròyìn tó ṣe ní kàyéfì. Bẹ́ẹ̀ ni, ìròyìn tó ṣe ní kàyéfì. Ẹ gbọ́, ẹ wá gbọ́ iye tí Nàìjíríà nílò báyìí lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná wa tí kò fara rọ. Ṣé ẹ mọ̀ pé owó ló bá dé lórí ọ̀rọ̀ náà Nàìjíríà tí ò fara rọ? Wọ́n ti fi jẹ́ kó yé wa wípé Nàìjíríà á nídìí $10 billion, $10 billion ní láti lè jẹ́ kí iná wa kó stabilize, láti pàṣẹ, láti pèsè iná gidi, iná mọ̀nàmọ́ná gidi tó jẹ́ pé kò ní máa wo bàìbàì bíi ti torchlight, tó jẹ́ pé kò ní máa lọ lẹ́yìn àárọ̀ kó máa mú dé lọ́yìn ọjọ́ kẹta. Tó fún ìdí èyí, wọ́n ní a nílò $10 billion. Bẹ́ẹ̀ ni àìsàn yìí, bẹ́ẹ̀ ni wọ́n ní àìsàn owó yìí, a sì máa máa fèsì problem yìí. Bákan náà, àìsàn kan tó tún gbòde kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àìsàn tó jẹ́ pé ó tún hit sí ni kàrà kó dẹ̀ lára àìsàn yìí ṣe ló tún lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àìsàn náà ni tí wọ́n ń pè ní ìtọ̀ ṣúgà. Ìtọ̀ ṣúgà, which is diabetes. Ṣé ẹ rí ìtọ̀ ṣúgà yìí? Ó le gidi gan. Débi pé the way bí kinní ṣe ń rampant lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, ó kọjá díẹ̀ kúrò, ó kọjá wípé wọ́n sì ṣe manage. Ẹ wo nínú ìlàjì sí ọ̀pọ̀ àwọn èèyàn, àwọn tí ò tí ì darúgbó gan sì ti ní àìsàn yìí. Now, ṣe wá rí i lórí àwọn tó ti láìsàn ṣúgà yẹn, ah, wọ́n ti ná owó tó ná lórí oògùn lásán, ó ń lọ bí 100,000 tí wọ́n ná lórí pé wọ́n fẹ́ ra oògùn yẹn lásán. Ẹ jọ, pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe le tó yìí, ọ̀nà dà tí èèyàn ò ṣe ní kú nígbà tó ti ná 100,000 fún orí oògùn, tó dẹ̀ jẹ́ pé kò ṣe pé tó bá ti rà á tán lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn ó ti tán, wọ́n á sì tún rà míì sí i. Báwo la ṣe wá fẹ́ ṣe tí ọ̀pọ̀ ẹ̀mí ò fi ní ṣòfò pẹ̀lú ọ̀wọ́n gógó nǹkan? Ọ̀wọ́n gógó nǹkan sìn ó ti le. Inú ẹ̀ lọ́tí ti sọ pé $10 billion ní Nàìjíríà need láti fi lè fix iná dáadáa tó jẹ́ pé a ò ní ní problem iná, tí gbogbo á dẹ̀ mọ̀ pé ish, okay, dey play. Now, lórí àìsàn ìtọ̀ ṣúgà yìí lásán, àwọn onímọ̀ òògùn fún Nàìjíríà, tẹ́ ẹ bá gbọ́ iye tí wọ́n ní kó mú wá lórí pé wọ́n fẹ́ kí ọ pé wọ́n fẹ́ ṣe treatment ẹ̀ ń sìn ìtọ̀ ṣúgà nísìn, ah, ó lè is half a million, which is ₦500,000. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? ₦500,000 ni wọ́n á fi ṣe ìtọ́jú ara wọn lórí pé wọ́n fẹ́ ṣètọ́jú lásán, wọ́n fẹ́ ṣètọ́jú wọn nìyẹn o, ní ₦500,000, half a million. Ẹ jọ, àwọn à ń bẹ Ọlọ́run, báwo ni kò ṣe survive? Àwọn tó jẹ́ pé wọn ò tí ì rí nǹkan jáde, níbo ni kí wọ́n ti rí owó láti lè sọ pé wọ́n fẹ́ fi treat ara wọn? Ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún? Nítorí a ti gbàgbé àṣà àti ìṣe. Bẹ́ẹ̀ ni, nítorí tó bá yẹ pé àgbàgbé ni, kí ni iṣẹ́ ewé wà fún? Tí wọ́n bá tún bẹ́ẹ̀ bùkù ní 500,000, tó bá pọ́ fẹ́ bẹ́ẹ̀ bù dáadáa, 800,000 last ni wọ́n máa tọ́jú fún ìtọ̀ ṣúgà, 800K. Eh? Lórí kí ni? Ẹnu dá tí ẹnìyàn ò ṣe ní kú o. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Nígbà ayé àwọn bàbá wa, ó ní ohun tí wọ́n fi ń, ó ní ohun tí wọ́n ń lò, àbí ó ní àwọn ewé àtegbò ṣe bá wa ṣèbílẹ̀ wa ló wà. Kí ló dé tá a make use of it? Kí ló dé tá a ṣe àǹfààní nǹkan tí Ọlọ́run fún wa? Ṣùgbọ́n irọ́, Àtọ́rí ẹni à ń pariwo pé ká pín kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ máa rí i pé ìlọsíwájú á bá wa. Èyí tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń select fún wa, wọ́n ń decide fún wa, ẹ̀ kò ní sí ìyẹn mọ́. Bẹ́ẹ̀ ni, kò ní sí ìyẹn mọ́, kò ní sí mọ́ rárá rárá. Ẹ̀yin náà wọlé ìsìn léèsì pọ̀ fẹ́ tọ́jú ìtọ̀ ṣúgà sìn, ó ti ń lọ bíi 500 to 800,000 naira. Ẹ̀ hey, ó ga o. Ṣé ẹ mọ̀ wípé hey, Dangote nìkan, ilé refinery Dangote nìkan ló ti ń fọ epo ń sìn ní all over? Ẹ̀yin náà wò ó, ti wá di wípé Dangote àtàwọn kìíní jọ ń jókòó láti máa sọ iye tí wọ́n fẹ́ máa ta epo lórílẹ̀‐èdè wa. Ṣèbí gbà tí yóò dẹ̀ wá ń bẹ̀ ń gbà yẹn, à ń pariwo, ah, tí Dangote bá ti bẹ̀rẹ̀ lásán, gbogbo ẹ̀ ó máa fọ́ price yẹn ni. Irọ́ ni, kódà kò yàtọ̀, kò dín kan ìkan ìgbé kan bí òwú jàǹgó. Àbí ṣé ẹ ti rí? Yorùbá Nation la fẹ́. Àní ẹ pín orílẹ̀-èdè yìí láyé ìgbà wáṣẹ̀ nígbà ọmọ nísìn ayé ìgbà Nàìjíríà yìí, wọ́n ti sọ di fètò sí ọmọ bíbí. Ibẹ̀ dẹ̀kẹ̀ ní ìlú kan wà tó jẹ́ wípé tóbìnrin bá bímọ, wọ́n máa tún fún wọn ní owó ni. Why? Wọ́n appreciate obìnrin ni now. Wọ́n appreciate nǹkan tó pass through ni. Ṣé láyé àtijọ́ ṣáwọn bàbá wa fètò sọmọ bíbí? Ṣé bí nǹkan tó ń sọ orílẹ̀-èdè dáná nìyẹn? Ṣé bí nǹkan tó sọ orílẹ̀-èdè dà nìyẹn ló fi di pé ìfètòsọ́mọ bíbí ti ń lọ rẹ́kẹrẹ́kẹ́? Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ o. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn pé Yorùbá Nation ni, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation dandan ni o. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni, olórí burúkú gbáà ní gbogbo àwọn olùwòsàn ilé ìwòsàn orílẹ̀-èdè Nàìjíríà, nítorí iṣẹ́ tí wọ́n ló pọ̀ táwọn náà máa ń ṣe. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. A ò lè máa bá báyìí lọ. We cannot continue like this. Divide this country now. Ẹ pín orílẹ̀-èdè báyìí. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ because we are tired. Ó ti sú wa. Bẹ́ẹ̀ ni, ó ti sú wa. A ò lè tẹ̀síwájú mọ́. Yorùbá Nation ní tiwa, ó dẹ̀ máa dúró ni. La fi ń sọ fún yín wípé ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ á sowọ́pọ̀, ẹ jẹ́ ká dìde fún òmìnira ilẹ̀ wa. Ẹ jẹ́ ká gba ilẹ̀ wa kúrò lọ́wọ́ òkú ẹrú. Bẹ́ẹ̀ ni o, àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé. Bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.